Ayé ó dá mi lóró. Mo jó mo yọ̀ ọ́ nílé rẹ̀ o. Ọpẹ́ yẹ bàbá òye olórí ayé.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Ọjọ́ mo yọ̀ ọ́ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Ọkàn mi yìn ọba ọ̀run. Aláàbò rẹ̀ lọ́jọ́ gbogbo. Ọkàn mi yìn ọba ọ̀run. Ẹni tó rà ọ́ padà ọpẹ́ ọpẹ́.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Ọjọ́ mo yọ̀ ọ́ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Mo dúpẹ́ lórí ọ. Mo dúpẹ́ lórí ara mi. Oníṣẹ́ ibi kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye. Mo dúpẹ́ lórí ẹbí mi. Mo dúpẹ́ lórí ilé mi. Bàbá ní kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò
Hallelujah. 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 Ìjà gbàdúrà orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì, a gbé ọ̀gá fún àkókò tó fún wa lẹ́ẹ̀kan sí láti wá síwájú ìwọ Ọlọ́run ní àárọ̀ yìí. Bàbá mímọ́, a gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá ìtarí gbà lọ́wọ́lọ́wọ́. Ẹ fún àánú tó péye. Ẹ fún àánú rẹ lórí ayé wa gbogbo. A gbé ọ̀gá fún agbára, a gbé fún ògo rẹ. Ìwọ tí ń pa Ísírẹ́lì mọ́ tó pa á mọ́, tó jẹ́ ká rí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Ìwọ tó dá wa sí tó jẹ́ kí ewu orúkọ wúrí ayé wa. Ó tún wá mú wa rí ìmọ́lẹ̀ alààyè ẹ̀mọ́ lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Kábíyèsí, Olúwa gbàyìn. Ìwọ tó ní gbogbo agbára lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ la gbójú wa sókè sí ní àárọ̀ yìí. Olúwa sọ̀kalẹ̀ wá. Ẹ̀mí mímọ́, ìwọ la gbójú wa sókè sí láàárọ̀ yìí. Olúwa sọ̀kalẹ̀ wá bá wa pàdé. Ẹ̀mí mímọ́ bá wa gbogbo ọkàn pàdé. Ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ agbára láàárọ̀ yìí lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ agbára ńlá láàárọ̀ yìí. Ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ agbára láàárọ̀ yìí, ṣiṣẹ́ ìyanu láàárọ̀ yìí, bú jáde láàárọ̀ yìí, ṣohun ńlá láàárọ̀ yìí, ṣohun ògo. Bá gbogbo ọkàn pàdé, gbogbo ọkàn pátá, Olúwa bá wa pàdé. Bá a ṣe gbójú wa sókè sí ìwọ Ọlọ́run láàárọ̀ yìí, Olúwa ṣe ìyanu. Olúwa na wa gbá ńlá, ọwọ́ agbá ńlá lÓlúwa nà jáde. Olúwa na wa gbá ńlá jáde. Olúwa nawọ́ ìṣẹ́gun jáde. Lónìí, Olúwa nawọ́ ìtúsílẹ̀ jáde. Ìwọ ló níṣẹ́, ṣiṣẹ́ láàárọ̀ yìí. Ìwọ ló mú gbogbo. Ìwọ lágbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Jésù, ìwọ ló níṣẹ́, ṣiṣẹ́ láàárọ̀ yìí. Jésù, ìwọ ló níṣẹ́, ṣiṣẹ́ láàárọ̀ yìí. Bú jáde Ọlọ́run. Jẹ́ kí gbogbo ògo àtọlá kó jẹ́ ti ìwọ Jésù. Jẹ́ gbogbo ìyìn jẹ́ ti ìwọ Ọlọ́run. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, nínú ọkàn rẹ o, ò bá bẹ̀rẹ̀ sí gbéga sẹ́. Mo ní ọpẹ́ lèèyàn ń lọ téèyàn fi ń lọ síwájú Ọlọ́run. Ọpẹ́ lèèyàn ń dú téèyàn fi ń wọ wájú Ọlọ́run. Ọpẹ́ lèèyàn fi ń kanlẹ̀kùn rẹ̀. Ẹ ká dúpẹ́ pé Ọlọ́run ó mọ̀ ṣeun fún àǹfààní lẹ́ẹ̀kan sí tó fún mi. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Oore ọ̀fẹ́ ńlá tí mo rí gbà láàárọ̀ yìí. Ìwọ tó pa mí mọ́ tọmọtọmọ, tó tún mú mi jí sí ìmọ́lẹ̀ alààyè. Ìwọ tí ò jẹ́ ń sọnù, tí ò jẹ́ owó òru wú mí, ò jẹ́ pé ayé ká mi.
Ó jẹ́ kí ogun ọ̀tá kó borí mi sẹ́. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run oore ọ̀fẹ́ ńlá tó fún wa. Ọba tí ò wo tẹ̀ṣẹ̀ rẹ tó jẹ́ kó rí àánú gbà ní gbogbo ìgbà. Ọba tí ò sàmì ẹ̀ṣẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù máa ṣeun fún oore ọ̀fẹ́ ńlá tí mo rí gbà. Fún àánú rẹ lórí ayé mi sẹ́. Ọwọ́ Ọlọ́run ò bá gbé Ọlọ́run yìí ga. Bí Jésù ṣe o. Kábíyèsí ńlá, mo máa yìn ọ́. Kábíyèsí ńlá, mo máa gbé ọ ga. Ìwọ ló tó bẹ́ẹ̀ lórí ayé mi. Ìwọ ni mo fi gbogbo ọpẹ́ mi fún. Ìwọ ni gbogbo ọpẹ́ lórí ayé mi. Gbogbo ògo ńkọ́? Òun ló mọ̀ ní lórí ayé rẹ sẹ́. Gbogbo ìyìn ńkọ́? Òun ló mọ̀ ní lórí ayé rẹ. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Gbogbo ọlá ńlá, gbogbo ìyìn, ọmọ Ọlọ́run ò bá fi fún sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó pọ̀ nípa àti agbára. Lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Ọba tí ò jẹ́ káyé mú ọ. Ọba tí ò jẹ́ kó sọnù. Ọba tí ò jó wọrá. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Mo fi gbogbo ògo fún ọ, Jésù, láàárọ̀ yìí sẹ́. Fún ohun tó ṣe inú ayé mi, fún ohun tí wàá ṣe lónìí. Pé ó ṣe ohun tuntun. I know you will do something great. Pé ó ṣe ohun ọ̀tọ̀. Pé ó ṣe ohun tuntun lórí ayé mi. Ọmọ Ọlọ́run, dúpẹ́ sẹ́ fún ohun tí ó ṣe. Ọba tó ti pinnu àlàáfíà fún ayé rẹ sẹ́. Ó lóun mọ ètò tó ń ní sọ. You know the plan that he has for you. A plan for good, not of evil, that will give you a good ending. Thank him for great plan. Ọlọ́run, mo gbé ọ ga fún ètò tó ní fún mi. Ètò ìrànlọ́wọ́ lórí ayé mi. Ètò ìrànlọ́wọ́ lórí ayé àwọn ọmọ mi. Ètò ìrànlọ́wọ́ lórí iṣẹ́ mi. Ètò ìrànlọ́wọ́ ní gbogbo ọ̀nà mi gbogbo. Ọmọ Ọlọ́run, gbéga sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìmọ́lẹ̀ alààyè ló mọ̀ tún jí sí láàárọ̀ yìí. Ó mọ̀ tún jí, ò sọnù. Ọ̀pọ̀lọpọ̀ lójú oorun náà ti gbabẹ̀ lọ. Ọba tí ò jẹ́ tí ẹ rí bẹ́ẹ̀. Ipò ọ̀tá ò fẹ́ gbógun. It's not that the enemy don't want to try. But Ọlọ́run ni ò fààyè gbà wọ́n o. Ọba tí ò jẹ́ kí ìmọ̀ òkùnkùn jẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Jésù, mo yìn ọ́. Olúwa, mo yìn ọ́ lógo. Jésù, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣẹ̀dá rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ̀. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Akọ́dá ayé mi ó ṣe. Ọlọ́run ìgbàlà ó máa ṣe. Ọlọ́run mi ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbé ọ ga sẹ́. Jésù ṣe. Mo dúpẹ́. Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́. Jésù, mo dúpẹ́ o. Fún oore sá ọ̀fẹ́ yìí. Ìwọ ló tọ́ mi sọ́nà ìgbàlà. Káyé mi bá lè dára. Mo dúpẹ́. Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí.
Lè dára sẹ́. Mo dúpẹ́, Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ ló tọ́ mi sọ́nà ìgbàlà ayé mi bá lè dára. Mo dúpẹ́, Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ ló tọ́ mi sọ́nà ìgbàlà ayé mi bá lè dára. Mo dúpẹ́, Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣe òun. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣe o. Ọlọ́run ó mà ṣe o. Bàbá ó mà ṣe o. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Mo fi fún òun lónìí o. Ó fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Fífún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Mo gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Óyá, mo gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Mo ní mo gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Bàbá mímọ́, mo gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Ìbánikárí Olúwa, ilẹ̀ àṣú ilẹ̀ àmọ́. Sáńtẹ̀lẹ̀ ilẹ̀ àṣú ilẹ̀ àmọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ilẹ̀ àṣú ilẹ̀ àmọ́. Sáńtẹ̀lẹ̀ ilẹ̀ àṣú ilẹ̀ àmọ́. Óyá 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 óyá.
Àṣú, ilẹ̀ àmọ́. Tẹ́lẹ̀ ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Bí n bá ní kárí Olúwa sẹ́, ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Bàtẹ́lẹ̀ ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Ó yá kárí Olúwa jàre sẹ́. Ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Bàbá mi wọ́n sẹ́. Ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Bí n bá ní kárí Olúwa. Ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Bí n bá ní kárí Olúwa o. Ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Lórí ojoojúmọ́ lórí ayé àwọn ọmọ mi. Ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Lórí aya. Ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Lẹ́nu iṣẹ́ ní gbogbo ọ̀nà sẹ́. Ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Bàbá ní kárí Olúwa o. Ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Bàbá ní kárí Olúwa sẹ́. Ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Kárí Olúwa o. Ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Kárí Jésù bẹ̀rẹ̀ sí count your blessing and you will know the Lord has done something great for you. Tí yẹn á bẹ̀rẹ̀ sí ká orí Ọlọ́run, á mọ̀ pé Ọlọ́run ti ṣe ìyanu ayé ẹ̀. Pé kó bẹ̀rẹ̀ sí ká orí ọ̀fẹ́ tí Ọlọ́run fún ọ. Orí ọ̀fẹ́ ìgbàlá ọkàn. Ọba tó ń pọ̀ ọmọ, ọba tí ò jó olúlẹ̀. Ẹ kò gbé Jésù ga láàárọ̀ yìí pé Jésù ṣeun. Pé fún àǹfààní ńlá tó fún mi tó òjòjú tì mí. Pé fọwọ́ àánú ńlá lórí ayé mi gbogbo. Ẹ kò dúpẹ́ fún orí ọ̀fẹ́ ńlá tó rí gbà nínú iwájú rẹ̀ sẹ́. Ọlọ́run mi ò mọ̀ ṣeun o. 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 Thank him, lift your voice and bless him. Ọlọ́run mi ò mọ̀ ṣeun o. Just worship him, give praise to him, exalt him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa mà ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo ti ṣẹ̀ sí ọ, dárí àṣírí mi jì mí. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, mo ti ṣẹ̀ sí ọ, dárí àṣírí mi jì mí. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Orúkọ tí wàá pé kò ní ẹ̀ṣẹ̀, Bíbélì pé òun tan ara wa jẹ ni. Ó ní òtítọ́ kan kò sì sínú wa. Ó ní ṣùgbọ́n tá a bá mọ ara gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, ó ní Ọlọ́run olódodo ní gbogbo ìgbà láti dárí àṣírí wa jì wá, láti wẹ̀ wá mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Olúwa, dárí àṣírí mi jì mí. Wọnú ọkàn mi wá kó tú ọkàn mi ṣe. Wọnú èrò mi wá kó tú èrò mi ṣe. Wọnú ọkàn mi wá kó tú ọkàn mi ṣe. Wọnú èrò mi wá kó tú èrò mi ṣe. Fi àyà tuntun sínú ọkàn mi láti ìsinsìnyí lọ. Orúkọ Jésù, fi àyà tuntun sínú ọkàn mi. Tú ọkàn mi ṣe, tú èrò mi ṣe. Olúwa, wọnú ọkàn mi wá. Olúwa, sọ̀kalẹ̀ wá jọba nínú ọkàn mi. Orúkọ Jésù, let it come into your heart. Olúwa, sọ̀kalẹ̀ wá wá jọba nínú ọkàn mi. Olúwa, sọ̀kalẹ̀ wá gbàkóso ọkàn mi lónìí. Jẹ́ kí ọkàn mi kó jẹ́ fún ìwọ Ọlọ́run. Orúkọ Jésù, kí ọkàn rẹ kó jẹ́ fún Ọlọ́run. Olúwa, jẹ́ kí ọkàn mi kó jẹ́ fún ìwọ Ọlọ́run. Olúwa, dá àyà tuntun sínú ọkàn mi. Gbogbo ọkàn òkúta, Olúwa fọ́ tútú. Gbogbo ọkàn ẹ̀ṣẹ̀, Olúwa fọ́ tútú. Gbogbo ọkàn òkúta, Olúwa fọ́ tútú. Orúkọ Jésù, kó Ọlọ́run kó fọ́. Gbogbo ọkàn Olúwa fọ́. Gbogbo ọkàn òkúta, Olúwa fọ́. Àárọ̀ yìí, Olúwa fọ́. Ra ọkàn mi padà, tú ọkàn mi ṣe. Orúkọ Jésù, Olúwa ra ọkàn mi padà, Olúwa tú ọkàn mi ṣe. Ẹ̀mí rẹ kó jọba nínú mi. Ẹ̀mí rẹ kó jọba nínú mi. Ẹ̀mí rẹ kó jọba nínú mi, gbàdúrà. Ẹ̀mí rẹ kó jọba nínú mi látò. Ẹ̀mí rẹ kó jọba nínú ọkàn mi. Orúkọ Jésù, kí ẹ̀mí Ọlọ́run kó jọba. Olúwa, jẹ́ kí ẹ̀mí rẹ kó jọba nínú ọkàn mi. Ẹ̀mí Jésù, wọnú ọkàn mi wá, tú ọkàn mi ṣe. Fi ọkàn mi ṣe ibùgbé. Olúwa, fi ọkàn mi ṣe ibùgbé, fi ayé mi ṣe ibùgbé. Olúwa, máa bọ̀ nú ayé mi wá kó tó ayé mi ṣe. Olúwa, sọ̀kalẹ̀ sí ọ̀nà mi láàárọ̀ yìí. Olúwa, sọ̀kalẹ̀ sórí ayé mi láàárọ̀ yìí. Orúkọ Jésù, kí ìjọba Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ọkàn rẹ.
Kí ìjọba àlàáfíà kó wọnú ayé rẹ lọ. Kí ìjọba àtúnṣe kó sọ̀kalẹ̀ wá. Kí Ọlọ́run kó gba gbogbo ògo lórí ayé rẹ. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́, Olúwa gba gbogbo ògo lórí ayé mi láti sísìn lọ. Olúwa gba gbogbo ògo lórí ọ̀nà mi láti sísìn lọ. Olúwa sọ̀kalẹ̀ wá kó tú ọkàn mi ṣe. Wọnú ọkàn mi wá, tú ọkàn mi ṣe, Ọlọ́run alààyè. Kí ìjọba Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Olúwa jẹ́ kí ìjọba rẹ kó wọnú ọkàn mi, ẹ̀mí mọ́ gbàkóso ọkàn mi. Agbára tí ń tẹríba fún ìwọ Ọlọ́run lórúkọ Jésù, Olúwa fún mi lónìí. Ọkàn tí ń tẹríba fún Olúwa fún mi lónìí. Ọkàn tí ń tẹríba fún ọ̀rọ̀ rẹ, Olúwa fún mi lónìí. Ọkàn tí ń tẹríba fún ìwọ Ọlọ́run, Olúwa fún mi lónìí. Orúkọ Jésù, ọkàn tí ń tẹríba fún Ọlọ́run, kọ́lọ́run kó yàǹda fún ọ. Ẹ̀mọ́ sọ̀kalẹ̀ wá, ọkàn tí ń tẹríba fún ọ, ọkàn tí ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ, ọkàn tí ń ṣèfẹ́ rẹ sẹ́. Olúwa fún mi lónìí. Jésù wọnú ọkàn mi wá. Jésù tú ọkàn mi ṣe. Jésù wọnú ọkàn mi wá. Jésù tú ọkàn mi ṣe. Sọ ọkàn mi jí fún ìwọ Ọlọ́run. Ẹ̀mọ́ sọ ọkàn mi jí fún ìwọ Ọlọ́run. Ẹ̀mọ́ sọ ọkàn mi jí fún ìwọ Ọlọ́run. Ẹ̀mọ́ sọ ọkàn mi jí fún ìwọ Ọlọ́run. Sọ èrò mi jí fún ìwọ Ọlọ́run. Sọ ìṣe mi jí fún ìwọ Ọlọ́run. Orúkọ Jésù, ẹ̀mọ́ tú ọkàn mi ṣe. Olúwa sọ ọkàn mi jí fún ìwọ Ọlọ́run. Olúwa tú ọ̀rọ̀ tú èrò mi ṣe. Jẹ́ kí èrò rẹ kó wọnú ọkàn mi. Gbàjọba ayé mi. Ọlọ́run gbàdúrà kọ́lọ́run kó gbàjọba ayé rẹ. Olúwa gbàjọba ayé mi. Gbàjọba iṣẹ́ mi, gbàjọba ọkàn mi. Olúwa wá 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 tàyàdàbà ó ṣàkàtàyàbà. Kí Ọlọ́run kó gbàjọba ayé rẹ, kó tú ọkàn rẹ ṣe. Ẹ má sọ̀kalẹ̀ wá gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá lórúkọ Jésù. Ó yá, sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo gbé ayé mi dé láàárọ̀ kùtùkùtù àyí. Ó yá, bá ayé mi pàdé. Olúwa, mo gbé ayé mi dé láàárọ̀ kùtù àyí. Àárọ̀ ìlú dí ó ní èmi ó gbójú mi sókè orókè wọn ni. Olúwa, mo gbé ayé mi dé. Olúwa, bá ayé mi pàdé láàárọ̀ yìí. Olúwa, bá mi pàdé. Olúwa, bá mi pàdé. Nú agbára ńlá, bá ayé mi pàdé. Like the Lord God of heaven to meet with you today, this morning. Olúwa, bá mi pàdé, bá ọ̀nà mi pàdé. Orúkọ Jésù dáadáa. Olúwa, bá mi pàdé níbi àyè ńlá. Orúkọ Jésù, Olúwa bá mi pàdé láàárọ̀ yìí. Olúwa bá mi pàdé, fọhùn sórí ayé mi sẹ́. Olúwa bá mi pàdé, fọhùn sórí ọ̀nà mi sẹ́. Orúkọ Jésù, kọ́lọ́run kó bọ́ ọ pàdé, kó fọhùn agbára jáde. Olúwa fọhùn ìtúsílẹ̀ sórí ọ̀rọ̀ ayé mi. Ó yá, ó yá, ó yá, ẹ pé orúkọ Jésù, kọ́lọ́run kó bọ́ ọ pàdé. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa bá mi pàdé. Mo fẹ́ rí ọwọ́ agbára ńlá. Olúwa bá mi pàdé. Mo fẹ́ rí ọwọ́ ìyanu. Olúwa bá mi pàdé. Mo fẹ́ rí ọwọ́ àtúnṣe. Olúwa, mo fẹ́ rí ọwọ́ ìrànlọ́wọ́ láàárọ̀ yìí. Olúwa bá mi pàdé. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kí ẹ̀mí má kó sọ̀kalẹ̀ wá. Lórúkọ Jésù, Màtáyà bàbá bàbá ó ṣàkàyàbà. Orúkọ Jésù, kí ẹ̀mí má kó sọ̀kalẹ̀ wá. Nínú agbára rẹ̀ kó tú ayé rẹ̀ ṣe lónìí. Ẹ̀mí sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀ kó tú orí mi ṣe. Ẹ̀mí sọ̀kalẹ̀ nínú agbára rẹ̀ kó tú ọ̀nà mi ṣe. Orúkọ Jésù, kí ẹ̀mí kó sọ̀kalẹ̀ wá. Ó yá, pe orúkọ Jésù dáadáa. Ẹ̀mí sọ̀kalẹ̀ wá, tú orí mi ṣe. Orúkọ Jésù, tú ọ̀nà mi ṣe. Ẹ̀mí sọ̀kalẹ̀ nínú agbára rẹ̀. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Láàárọ̀ yìí. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ó yá, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Gbogbo àwọn tó tọ̀ wá láyé tiẹ̀. Bíbélì pé oríru àìsàn wọn, wọ́n fayọ̀ lọ́lé. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Bàbá, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ó yá, ó yá, mo dọ́dọ̀ Jésù, Dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Bàbá mímọ́, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Bàbá, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Óyá óyá, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Kíákíá, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Óyá óyá, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ibi ayé mi á ti dára sẹ́, mo débẹ̀ o. Óyá óyá, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ibi ayé mi á ti dára sẹ́, mo débẹ̀ o. Óyá óyá, ibi orí mi á ti dára. Óyá, gbàdúrà. Ibi ayé mi á ti dára sẹ́, mo débẹ̀ o. Lọ́dọ̀ Olódùmarè, ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Óyá, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Óyá, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Òun ni. Mi kọ́, òun ni, òun kọ́, jẹ́ kọ́rọ̀ mi jàríyànjiyàn. Abára ṣeun láyé mi o, ó kọ yọyọ òun ni. Mú kọ́, òun ni, òun kọ́, jẹ́ kọ́rọ̀ mi dàríyànjiyàn. Abára ṣeun láyé mi o, ó kọ yọyọ èmi ni, èmi kọ́, òun ni, òun kọ́, jẹ́ kọ́rọ̀ mi dàríyànjiyàn. Abára ṣeun láyé mi o, ó kọ yọyọ sá, òun ni, òun kọ́, òun ni, òun kọ́, jẹ́ kọ́rọ̀ mi dàríyànjiyàn. Abára ṣeun láyé mi o, ó kọ yọyọ, òun ni kọ́, òun ni, òun kọ́, jẹ́ kọ́rọ̀ mi dàríyànjiyàn. Jẹ́wọ́rùn ṣeun láyé mi o, ó kọ yọyọ, òun ni, òun kọ́, òun ni, òun kọ́, lọ́rọ̀ mi yẹn dàríyànjiyàn. Abáláàrún ṣeun láyé mi o, ó kọ yọyọ, òun ni kọ́, òun ni kọ́, jẹ́ kọ́rọ̀ mi dàríyànjiyàn sẹ́. Abáláàrún ṣeun láyé mi o, ó kọ yọyọ. Orúkọ Jésù lórí àfojúrí. Ìrètí ayé ò fojúrí tó ṣẹlẹ̀ lórí ayé mi. Mo ní tí Ọlọ́run bá tí tó bá táyé ẹ bá dára, ìjọba ọ̀run rẹ yóò easy. Ẹ orúkọ Jésù, ìrètí ayé ò fojúrí tó ṣẹlẹ̀ lórí ayé mi sẹ́. Jẹ́ kí ọ̀rọ̀ mi kó di àríyànjiyàn láwùjọ. Olúwa ṣe mí lóore ńlá láàárọ̀ yìí. Ìdí tó fi wá nìyẹn. Ìdí tó fi wá ní pé kọ́lọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ, kọ́lọ́run ṣáà kó ṣe nǹkan fún ọ. Olúwa, lórúkọ Jésù, Olúwa ṣe mí lóore ńlá. Oore tí ayé ò fojú rí tán fi mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Oore tí ó mú àwọn èèyàn wá síwájú ìwọ Ọlọ́run alààyè. Oore táyé ò fojú rí. Oore tí ó mú ẹkún mi tán. Oore tí ó mú ẹkún mi dópin. Oore tí ó mú ìyanu ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ mi ṣẹ́. Mo orúkọ Jésù, Olúwa bẹ̀rẹ̀. Ẹ̀má lónìí ṣe mí lóore ńlá. Oore ńlá tí gbogbo ayé ó mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Ọmọ Ọlọ́run ò bá gbàdúrà kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ oore ńlá lórí ayé rẹ ṣẹ́. Olúwa bẹ̀rẹ̀ oore ńlá lórí ayé mi. Olúwa bẹ̀rẹ̀ oore ńlá lórí ayé àwọn ọmọ mi. Mo orúkọ Jésù, Olúwa bẹ̀rẹ̀ oore ńlá ní ìrìn àjò mi ṣẹ́. Gbàdúrà sí kọ́lọ́run kó ṣe ẹ́ lóore ńlá. Nínú ọdún, Olúwa ṣe mí lóore ńlá. Ẹ̀mí má ṣe mí lóore ńlá. Láwùjọ àwọn èèyàn, ṣe mí lóore ńlá. Lórílẹ̀‐èdè yìí, pàtàyàbà, lift your voice and pray. Mayadaba ó kàpá, gbàdúrà sẹ́. Olúwa ṣe mí lóore ńlá. Ní orúkọ Jésù, oore tí yẹn lè pamọ́ra. Oore tí ò ṣe é gbé pamọ́. Ó yá, oore tí ò ṣe é gbé pamọ́. Olúwa ṣe. Oore tí ò ṣe fọwọ́ bò. Ó yá, pọ̀ orúkọ Jésù. Olúwa ṣe mí lóore ńlá. Oore ńlá tí ó mú ẹnu yà mí. Oore ńlá tí ó dá ògo padà.
Oore ńlá tí ó fún mi ní àṣeyọrí láwùjọ àwọn èèyàn. Oore ńlá tí ó fún mi lẹ́nu ọ̀rọ̀ sẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà láàárọ̀ yìí. Olúwa, ṣe mí lóore ńlá. Oore ńlá tí ọkàn mi ń pòǹgbẹ fún. Oore ńlá tí mò ń gbàdúrà fún. The blessing that you are praying for, the blessing that you are looking for, the blessing that you are trusting God for. Olúwa, ṣe mí lóore ńlá. Oore àgbà ìyanu. Oore kọ̀bìtìkọ̀bìtì. Morúkọ Jésù. Oore tí ò ṣe é gbé pamọ́. Óyá, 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 óyá. Oore tí ó mú ọ̀tá rẹ lanú lẹ̀. Óyá, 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 óyá. Masuda kapayaba. Oore tí ò ṣe pamara. Óyá, óyá, óyá. Pasondeleboko payaba. Óyá, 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 óyá. Gbàdúrà sẹ́. Kí Ọlọ́run kó ṣe ọ́ lóra. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, olórin rẹ̀, wá bá mi gbé gba ọpẹ́ o. Yeah. Ẹ wá bá mi gbé gba ọpẹ́ o. Yeah. Sọ bẹ́ẹ̀, ẹ wá bá mi gbé gba ọpẹ́ o. Yeah. Àsọtẹ́lẹ̀ ló sọ. Ẹ wá bá mi gbé gba ọpẹ́ o, bàbá, yẹ́yẹ́yẹ́. Nítorí pé èmi lẹni táyé tìrò pé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà o. Olúọ̀run ló bá mi ṣe. Ẹ wá bá mi gbé gba ọpẹ́ o. Yẹ́yẹ́yẹ́. Bá mi gbé gba ọpẹ́ o, bàbá, yẹ́yẹ́yẹ́. Nítorí pé èmi lẹni táyé tìrò wípé kò lè dá nǹkan rere ṣe. Bàbá, ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà o. Olúọ̀run ló bá mi ṣe. Ìyanu, ìyanu, iṣẹ́ Olúwa yanu ni. Ìyanu, ìyanu, iṣẹ́ Jésù ìyanu, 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 iṣẹ́ Olúwa ìyanu ni. Ìyanu, ìyanu, iṣẹ́ Jésù ìyanu ni. Ìyanu, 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 iṣẹ́ Olúwa ìyanu ni. Ìyanu, ìyanu, iṣẹ́ Jésù ìyanu. Óyá, óyá, ìyanu, ìyanu, iṣẹ́ Olúwa ìyanu ni. Ìyanu, ìyanu, iṣẹ́ Jésù ìyanu ni. Àní orúkọ Jésù. Olúwa, mú ìyanu ṣẹ lórí ayé mi. Ọlọ́run tí ire ṣàn lọ́wọ́ rẹ̀, jẹ́ kí ire kó ṣàn kù mí. Jẹ́ kí ọwọ́ mi bari ayé mi. Orúkọ Jésù dáadáa. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí ọwọ́ mi kó ba ire ayé mi. Ọmọ Ọlọ́run ò bá gbàdúrà sẹ́. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí ọwọ́ mi kó ba ire ayé mi. Orúkọ Jésù sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, jẹ́ kí ọwọ́ mi yìí kó ba ire ayé mi. Orúkọ agbára tí ń gbére sá fún ọ. Agbára tí ń súnre síwájú fún ọ tí ò fẹ́ kí ọwọ́ rẹ bà á. Wá gbá náà láàárọ̀ yìí lórúkọ Jésù di ìtẹ̀mọ́lẹ̀ wájú mi. Ẹ porúkọ Jésù. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí ọwọ́ mi yìí kó bá rí ayé mi. Orúkọ Jésù, porúkọ Jésù dáadáa. Ó ti jí láàárọ̀ yìí. Olúwa, jọ̀ọ́, ìrètí ọkàn mi ń pòǹgbẹ fún, ọwọ́ mi jó bá a. Ọwọ́ mi jó torí ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa, jẹ́ kí ọwọ́ mi kó torí ayé mi. Gbogbo agbára tí ń gbére sá fún mi. Gbogbo ipa tí ń gbére sá. Gbogbo agbára tí ń gbére ayọ̀ rẹ sá. Gbogbo agbára tí ń gbére ayọ̀ rẹ sá tí ò fẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Gbogbo agbára tí ò fẹ́ kó rírí ayọ̀ rẹ mú níwájú rẹ lónìí lórúkọ Jésù, kọ́lọ́run kó fi òpin sí agbára náà. Ìwà agbára náà wọlẹ̀. Ìwà agbára náà wọlẹ̀. Ìwà agbára náà wọlẹ̀. Ìwà agbára náà wọlẹ̀. Orúkọ Jésù. Ìwà agbára náà wọlẹ̀. Ìwà agbára náà wọlẹ̀. Let that power be destroyed. Ìwà agbára tí ń gbére sá fún mi. Ìwà agbára tí ń gbére sá fún rí tó ń gbére sá fún ọ̀nà mi gbogbo. Ìwà agbára náà kó wọlẹ̀.
Ìwọ agbára tí ń gbére sá kó wọlẹ̀. Agbára tí ń gbére sá. Agbára tí ń gbére sá. Agbára tí ń súnre síwájú fún ẹ tó fẹ́ kí ọwọ́ rẹ kó báre. Ìwọ agbára náà kó wọlẹ̀. Porúkọ Jésù, Olúwa fi òpin sí agbára náà láàárọ̀ yìí. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí agbára náà. Gbogbo agbára tí ń gbére sá, gbogbo ipá tí ń gbére sá lórí ayé mi tí ò fẹ́ kọ́wọ́ mi kó bárí ayé mi. Ní orúkọ Jésù, gbogbo agbára tó ní kó máa tìràkà, kó ṣáà máa ṣe kọ́wọ́ rẹ má kàn án. Gbogbo agbára tó ń gbére sá, gbogbo agbára tó ń súnre síwájú fún mi tó ò fẹ́ kí kọ́wọ́ mi kó bárí ayé mi. Wà agbára náà láàárọ̀ yìí, ó yá wọlẹ̀. Olúwa bá agbára náà wí, mo bọ́ wí lórí ayé mi. Ó yá palẹ̀ mọ́ kúrò ńbẹ̀. Ó yá porúkọ Jésù, mo bọ́ wí lórí ayé mi, palẹ̀ mọ́ kúrò ńbẹ̀. Mo bọ́ wí lórí ilé mi, ó yá palẹ̀ mọ́ kúrò ńbẹ̀. Mo bọ́ wí lórí àwọn ọmọ mi lórúkọ Jésù, palẹ̀ mọ́ kó kúrò ńbẹ̀. Lórúkọ Jésù, gbogbo agbára tí ń gbére sá fún ọ, ó yá, ó yá, agbára náà kó palẹ̀ mọ́. Lórí aya, palẹ̀ mọ́ kó kúrò. Ó yá porúkọ Jésù, ó yá gbàdúrà sẹ́. Mo wá agbára tí ń gbére ayọ̀ rẹ sá fún ọ. Mo wá agbára tí ń gbére ayọ̀ rẹ sá fún ọ. Mo gba agbára tí ń gbére ayọ̀ rẹ sá fún ọ. Mo wá agbára tí ń gbére ayọ̀ mi sá fún mi. Mo gba agbára tí ń gbére ayọ̀ mi sá fún mi. Mo orúkọ Jésù, wá agbára náà wọlẹ̀. Gbogbo agbára tí ń gbére ayọ̀ sá fún mi. Gbogbo agbára tí ń gbé àṣeyọrí sá fún mi. Gbogbo agbára tí ń gbé ìbùkún sá fún mi, tí ò fẹ́ kí ọwọ́ mi kó tẹ̀ ẹ́. Ó yá, ó yá. Gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run kó ṣẹ. Wá agbára náà láàárọ̀ yìí lórí ayé àwọn èèyàn lórúkọ Jésù kó parẹ́. Lórúkọ Jésù, Olúwa báwí. Olúwa báwí, Olúwa báwí, Olúwa báwí, Olúwa báwí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, porúkọ Jésù, jọ̀ọ́ kàn mí Ọlọ́run. Jọ̀ọ́ kàn èmi náà. I don't see anything. I don't see any new things that you are looking for. Gbogbo nǹkan tí gbogbo wa ń béèrè láàárọ̀ yìí kò ń ṣe, it's not a new thing. Ṣé ìwọ tó ń wọkọ̀, ṣé ọkọ lọ́wọ́ ẹlòmíì ò tí ì rọ́kọ rí ni? Àbí ìwọ tó ń gbàdúrà fọ́mọ, ṣé ọmọ lọ ẹlòmíì ò tí ì bí? Ó kọ̀ fi sọ́dọ̀ tiẹ̀, ìwọ ń wá ní ẹlòmíì ti ní. Àbí iṣẹ́ àbí ìwé ìgbélùú. Ìwọ kọ́ ni ìwọ nǹkan náà máa kọ́ jàlejò lórílẹ̀‐èdè yẹn. Àwọn mìíràn ti gba tiwọn, wọ́n ti gba ìwé ìgbélùú wọn. Kò kọ̀ tí ìdọ́dọ̀ tiẹ̀ ni. It's not a new thing. All our requests before the Lord is not new. All our requests, gbogbo nǹkan tí gbogbo wa ń béèrè níwájú Ọlọ́run, ṣé ìwòsàn ni? Ẹ pé ìwòsàn Olúwa ń béèrè láàárọ̀ yìí, Ọlọ́run ti wọ àwọn èèyàn sàn. Àwọn àbí ohunkóhun tá a bá ń béèrè, Ọlọ́run ti ṣe fún àwọn èèyàn. Ẹ porúkọ Jésù, Olúwa jẹ́ ó kan èmi. Let it be my turn. Olúwa jẹ́ ó kàn mí. Olúwa jẹ́ ó kàn mí. Ní orúkọ Jésù, Olúwa jẹ́ ó kàn mí. Àṣeyọrí jẹ́ ó kàn mí. Ìbùkún kó kàn mí. Ó porúkọ Olúwa jẹ́ ó kàn mí. Let it be my turn, O God. Láàárọ̀ yìí, porúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ ó kàn mí, ire jẹ́ ó kàn mí, ire ayọ̀ jẹ́ ó kàn mí. Mo orúkọ Jésù làtíyà bàbá ó ṣàkálì bàbá ó kàpáyàbá. Mo orúkọ Jésù dáadáa. Ọlọ́run jẹ́ ó kàn èmi náà. Jẹ́ kí àṣeyọrí kó kàn mí. Ó yá porúkọ Jésù màtáyà bàbá bó sàkàbọ̀. Ó bá gbàdúrà mi tó wà sẹ́. Kí Ọlọ́run jẹ́ kí ire kó kàn ọ́. Olúwa jẹ́ ó kàn mí. Dárúkọ ara rẹ. Dárúkọ ara rẹ sẹ́. Olúwa jọ̀ọ́ jẹ́ kí ire kàn mí. Jẹ́ kí ire owó kàn mí. Jẹ́ kí ire ọmọ kàn èmi náà. O ti ń fún àwọn èèyàn. Jẹ́ ó kàn mí. Lord, you have been giving people. Maninda la baba, let it be my turn to receive. Ẹ porúkọ Jésù. Let it be my turn to receive. Porúkọ Jésù, let it be my turn to receive. Porúkọ Jésù dáadáa. Olúwa jọ̀ọ́ jọ̀ọ́ kàn mí ní ọdún yìí. Olúwa jọ̀ọ́ jọ̀ọ́ kàn mí ní oṣù yìí. Àyà bàbà bàbá ó ṣe kalaba. Ó bá gbàdúrà kó sọ fún Ọlọ́run. Kọ́lọ́run jẹ́ kí ire ayọ̀ kàn án. Kọ́lọ́run jẹ́ kí ire àṣeyọrí kó kan ayé rẹ sẹ́. Porúkọ Jésù, ire jọ̀ọ́ kàn mí. Lórí àwọn ọmọ, ire jọ̀ọ́ kàn mí. Porúkọ Jésù. Àní gbàdúrà, ire àṣeyọrí kó kàn ọ́ ní ọdún yìí. Ire ìbùkún kó kàn ọ́. Àní kó porúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa jọ̀ọ́ jọ̀ọ́ kàn mí. Ẹ péré kò mí. Ẹ múre fún mi sẹ́. Ẹ fi tèmi lé mi lọ́wọ́. Ire àṣeyọrí, ire ìwé ìgbélùú, mi ìmọ̀ nǹkan tó ń béèrè fún. Ire ọmọ, ìfọ̀kànbalẹ̀, ìwòsàn ni.
Orúkọ Jésù màtọ́lì àbàbàbà ó kà gbàdúrà sẹ́. Lórúkọ Jésù màtáyàbà gbàdúrà kíre kó kàn ọ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ire, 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 ire. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o. Mo dúpẹ́. Ire, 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 ire. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o. Mo dúpẹ́. Ó yá gbàdúrà. Ire, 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 ire. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi o. Ìbànújẹ́ kò sí láyé mi o. Mo dúpẹ́ bàbá o. Ire, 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 ire. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi o. Ìbànújẹ́ kò sí láyé mi o. Mo dúpẹ́. Ire, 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 ire. Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi o. Ìbànújẹ́ kò sí láyé mi o. Mo dúpẹ́ bàbá mi máa o. Ire, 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 ire. Ai! Ire, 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 ire ayọ̀. Ire ayọ̀ kó wá sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí láyé mi o. Mo dúpẹ́ sí láyé mi o. Mo dúpẹ́. Mo dúpẹ́. Ìbànújẹ́ kò sí láyé mi o. Mo dúpẹ́. Àṣetì ò sí láyé mi o. Mo dúpẹ́. Mo gbàdúrà ohun tí ayé fi kóre lọ mọ́ ọ lọ́wọ́, ohun táyé lò tán fi kóre mọ́ ọ lọ́wọ́ lónìí lórúkọ Jésù kó bàjẹ́. Ohun tí ayé lò láti fi kóre mọ́ ọ lọ́wọ́, ohun tí ọ̀tá lò láti fi kóre tó fi kóre rẹ tó fi kóre mọ́ ọ lọ́wọ́ lórúkọ Jésù kó bàjẹ́. Ohun tí ọ̀tá lò tó fi kó ire mọ́ ìwọ lọ́wọ́, ohun tí ọ̀tá lò tó fi jíire gbé mọ́ ọ lọ́wọ́ lórúkọ Jésù lónìí kó bàjẹ́. Ohun tí ọ̀tá lò tó fi kóre mọ́ ọ lọ́wọ́ láàárọ̀ yìí lórúkọ Jésù kó bàjẹ́. Ó yá, lórúkọ Jésù kó bàjẹ́. Ohun tí ọ̀tá ayé rẹ lò láti fi kó ire mọ́ ọ lọ́wọ́, láti fi gbáre sọnù, ohun tí ọ̀tá lò láti fi kó ire ayé ẹ lórúkọ Jésù kó bàjẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá ire padà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá ire padà. Gbàdúrà sẹ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ dá ire padà. Láàárọ̀, ẹ̀yin ogun ọ̀run, ẹ dá ire ayé mi padà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá ire mi padà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá ire mi padà. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ dá ire mi padà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá ire mi padà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá ire mi padà. Orúkọ Jésù kan dá padà. Ẹ dá ògo padà. Ẹ dá ìbùkún padà. Ohun tí ọ̀tá lò láti fi kó ire tó fi kó ire mọ́ ọ lọ́wọ́, orúkọ Jésù, Olúwa dá padà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀ má kó dá ire ayé rẹ padà. Orúkọ Jésù, dá padà. Olúwa dá ire ayé mi padà. Ohun tí ọ̀tá lò láti fi kó ire ayé mi, ìlànà fi jí egbé mọ́ mi lọ́wọ́, ìlànà fi gbárí sọnù mọ́ mi lọ́wọ́, orúkọ Jésù láàárọ̀, Olúwa dá padà. Ẹ̀ má dá padà, dá ire mi padà lórúkọ Jésù. Makali ababo soko bayaba. Ò bá gbàdúrà, ohun tí ọ̀tá lò láti fi gbárí sọnù mọ́ lọ́wọ́, ohun tí ọ̀tá lò láti fi gbárí dànù Ní orúkọ Jésù, ohun tí ọ̀tá lò láti jíire gbé máa yé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, Olúwa bàjẹ́. Dárí mi padà. Dárí mi padà. Gbàdúrà, béèrè fún ire rẹ. Olúwa, dá ire mi padà. Ó yá, lórúkọ Jésù. Olúwa, dá ire mi padà. Láàárọ̀ yìí mo jí, Olúwa dá padà. Lórúkọ Jésù. Màtẹ́rì bàbá kàtàyàbò. Màsúrà bàkà pàríyàbà. Ò bá gbàdúrà lórúkọ Jésù. Lórúkọ Jésù. Olúwa dá padà. Lórúkọ Jésù. Olúwa dá ire mi padà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ajúnilọ́njẹ mi níyà, gbẹ̀tọ́ mi fún mi. Wọ́n tó ti share prayer láàárọ̀ yìí, mo fẹ́ kó share. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ajúnilọ́njẹ mi níyà. Óyá óyá. Àyà. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ajúnilọ́njẹ mi níyà, gbẹ̀tọ́ mi fún mi. Óyá, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ajúnilọ́njẹ mi níyà, gbẹ̀tọ́ mi fún mi. Ajúnilọ́njẹ mi níyà, gbẹ̀tọ́ mi fún mi. Óyá, ajúnilọ́njẹ mi níyà, gbẹ̀tọ́ mi fún mi. Óyá, ajúnilọ́njẹ mi níyà sẹ́, gbẹ̀tọ́. Ibo tí ẹ̀tọ́ rẹ bá sí. Ajúnilọ́njẹ mi níyà. Ai, màkàlíàbà. Óyá óyá, ajúnilọ́njẹ ayé mi níyà, gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Lórí ọmọ, gbẹ̀tọ́ mi fún mi. Óyá óyá, gbẹ̀tọ́ mi fún mi. Lórí aya, gbẹ̀tọ́ mi fún mi. Lórílẹ̀-èdè yìí, gbẹ̀tọ́ mi fún mi. Óyá, gbẹ̀tọ́ mi fún mi. Sọ bẹ́ẹ̀, gbẹ̀tọ́ mi fún mi. Óyá óyá, gbẹ̀tọ́ mi fún mi. Óyá óyá óyá, lórúkọ Jésù. Gbẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́ mi, gbẹ̀tọ́ mi fún mi. Ah! Andayaba yakatayaba. Masudebo kopayaba. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Wérewére, gbẹ̀tọ́ mi fún mi. Kíákíá, gbẹ́. Sọ bẹ́ẹ̀. Ayadaba. Lórúkọ Jésù. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá mi máa gbẹ̀tọ́ mi fún mi. Níbi tó bá bọ́ sí ẹ, tọ́ mi fún mi. Lọ́wọ́ ènìyàn, gbẹ̀tọ́ mi fún mi. Lọ́wọ́ ọ̀tá, gbẹ̀tọ́ mi fún mi. Óyá óyá, gbẹ́. Rakatakataka pakata. Mazidebo ko pradagabagabo. Masidebo. Óyá óyá, gbẹ̀tọ́ mi fún mi. Mi gbọ́, gbẹ̀tọ́ mi fún mi. Óyá óyá, gbẹ̀tọ́ mi fún mi. Kíákíá, gbẹ́ lórúkọ Jésù. Ah! Sọ bẹ́ẹ̀, bàbá, gbẹ̀tọ́ mi fún mi. Yandirakapa, masudebokopa, marebagaba, rosudebo, mamekapaya, lesekelebo, matekebo. Óyá óyá, gbàdúrà. Gbẹ̀tọ́ mi fún mi. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ní wérewére, gbẹ̀tọ́ mi fún mi. Ní kíákíá, gbẹ́. Óyá, gbẹ̀tọ́ rẹ. Óyá, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá mi máa gbẹ̀tọ́ mi fún mi. Bàbá mi máa gbẹ̀tọ́ mi fún mi. Óyá, gbẹ̀tọ́ mi fún mi. Óyá, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ rẹ. Óyá óyá, lórúkọ Jésù. Gbẹ̀tọ́ rẹ. Ó tó gẹ́. Óyá óyá. Ah! Masida baba. Makoprakaba. Masude bokopo. Repekopo. Lambragaba. Óyá óyá. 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 Ah! Lórúkọ Jésù. Óyá, magayaba. Marobagaba. Masodiaba. Repekaba. Óyá óyá. Bàbá mi máa gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún Rẹ. Gbẹ́tọ́ mi fún mi. Gbẹ́tọ́ mi fún mi. Gbẹ́tọ́ mi fún mi. Bàbá, gbẹ́tọ́ mi fún mi. Ẹnìkan mo bá ẹ̀mí frustration, mo rí pé ẹni yẹn obìnrin ni, òun fa sìgá. Òun fa sìgá. Every spirit of frustration nínú ayé kó parẹ́. Ẹnìkan náà lábẹ́ ibi tó wà, ẹnìkan lábẹ́ òrùn tó lábẹ́ ibi tó gbórí sí tí ò lè fire fún ọ, orí ọ̀fẹ́ kó mú ọ jáde ńbẹ̀. Mo gbàdúrà fẹ́nìkan lábẹ́ ibi tí o gbórí rẹ sí, èyí tí ò lè múre jáde wá, ọ̀run kó fi àánú gbà ọ́ jáde. Ibi tó tẹ́rí sí, èyí tí ò lè múre jáde wá fún ọ, lórúkọ Jésù, kọ́lọ́run kó mú ọ kúrò ńbẹ̀. Orí ọ̀fẹ́ kó mú ọ kúrò ńbẹ̀. Agbára jíǹde kó mú ọ kúrò ńbẹ̀. Níbi tó gbórí rẹ sí, lábẹ́ ibi tó forí sí, èyí tí ò lè múre, tí ò lè mú nǹkan jáde fún ọ, ọ̀run kó mú ọ jáde ńbẹ̀. Orí ọ̀fẹ́ kó mú ọ jáde. Orí ọ̀fẹ́ kó mú ọ jáde. Àánú kó wá orí ńbẹ̀. Àánú kó wá orí ńbẹ̀. Gbogbo yẹn gbàdúrà, àánú wá mi rí. Àánú wá mi rí ní ipò tí mo wà láàárọ̀ yìí. Àánú Ọlọ́run wá mi rí ní ipò tí mo wà láàárọ̀ yìí. Orúkọ Jésù, àánú Ọlọ́run wá mi rí ní ipò tí mo wà láàárọ̀ yìí. Àánú wá ayé mi rí ní ipò tí mo wà. Àánú wá mi rí. Àánú wá èmi rí. Orúkọ Jésù, jẹ́ kí àánú Ọlọ́run wá mi rí lónìí. Olúwa, fi àánú rẹ wá ayé mi rí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, fi àánú rẹ wá ayé mi rí. Olúwa, fi àánú rẹ wá mi rí láàárọ̀ yìí. O bá pe orúkọ Jésù dáadáa mi tó wà, kí Ọlọ́run tó pọ̀ ní pàtàkì kó fi àánú wọ́ ọ rí. Olúwa, fi àánú lá wá ayé àwọn èèyàn rí ní abẹ́ ibi tó wà, ní orúkọ Jésù. Maria bàbá ó kàpáyàbá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan tọkọ-tìyàwó, mo rí pé nǹkan kan ṣẹlẹ̀ lẹ́yìn tọkọ-tìyàwó, husband and wife. Ó ní nǹkan kan tẹ́jọ́ ṣe, ó ní nǹkan tí bí arábìnrin ló wà níbí, ó ní nǹkan tẹ́ pé ẹjọ́ ṣe, pé ọkọ fún yàn kan kó lò ó, ọkọ fún yàn kan tó lò ó, ẹjọ́ lò náà ni, kò yẹ pé ẹjọ́ lò náà ni, níjọ́ yẹn ẹjọ́ lò ní. Kọ́lọ́run kó gbà ẹ́ lọ́wọ́ àṣìṣe. Ẹ gbọ́ orúkọ Jésù, àṣìṣe mi tí ń jà mí lógun, àṣìṣe mi tí ń jà mí lógun, Ọlọ́run jọ̀ọ́, ohun tán ní kàn fi wúre fún mi tí rí òfin wú, ohun tán ní pé ìwúre ni tí ò fi wú nǹkan kan, àṣìṣe mi tí ń jà mí lógun, Olúwa fàánú gbà mí. Ẹ porúkọ Jésù, àṣìṣe mi tí ń bá ayé mi jà, Olúwa fi àánú gbà mí. O bá porúkọ Jésù dáadáa. Olúwa jọ̀ọ́, láàárọ̀ yìí, àṣìṣe ayé mi tí ń jà mí lógun, Olúwa fi àánú gbà mí. Olúwa fi àánú gbà mí. Orúkọ Jésù, lọ́wọ́ àṣìṣe tí ń jà ayé, àṣìṣe mi tí ń jà mí lógun, àṣìṣe tó mú ayé mi dání, àṣìṣe mi tó mú ayé mi mọ́lẹ̀. Ẹ porúkọ Jésù, Olúwa gbà mí. Olúwa fi àánú gbà mí lọ́wọ́ àṣìṣe mi. Ẹ porúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa fi àánú lá gbà mí lọ́wọ́ àṣìṣe mi, àṣìṣe ayé mi. Mananda bàbá bàbá ó ṣe kalaba. Orúkọ Jésù, Olúwa fi àánú gbà mí lọ́wọ́ àṣìṣe mi, àṣìṣe ayé mi tó mú ayé mi mọ́lẹ̀, àṣìṣe ayé mi tó ń ja ayé mi lógun, àṣìṣe tó gbé ogun jà mí. Ẹ porúkọ Jésù, Olúwa gbà mí. Ohun tí mo ti lò èyí tí ó pe ogun wọlé, ohun tí mo ti lò èyí tó ṣílẹ̀kùn fún Sátánì lórí ayé mi, Olúwa bàjẹ́ láàárọ̀ yìí, bàṣẹ́ náà jẹ́. Ohun tí mo lò èyí tó pé ogun wọlé, èyí tí mo lò èyí tó ṣílẹ̀kùn fún Sátánì, lórúkọ Jésù, Olúwa bàjẹ́. Àṣìṣe mi lórúkọ Jésù, Olúwa gbà mí.
Ẹ pé orúkọ Jésù, gbà mí. Jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà. Ó mà sọ ire mi dé. Ire máa yọ. Ire mi káàbọ̀. Ire mi wọlé dé. Ire mi dé. Ire ayọ̀. Ire mi káàbọ̀. Ire mi wọlé dé. Ire mi dé. Ire ayọ̀. Ire mi káàbọ̀. Ire mi wọlé dé. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ẹ̀yin tẹ́yà lórí Showers of Blessing yẹn, ẹ ṣàmì. Gbogbo èèyàn tó wà níbẹ̀, mo fẹ́ kẹ́ ẹ ṣàmì. Ìwọ tó bá ń gbọ́ mi lórí Showers of Blessing yẹn, mo fẹ́ gbogbo èèyàn tí ń bẹ tẹ̀ ń gbọ́ mi, fẹ́ kẹ́ ẹ ṣàmì. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Lórúkọ Jésù Kristi. Lágbára Jésù Kristi. Bàbá, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Mi gbọ́. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Lórúkọ Jésù Kristi. Lágbára Jésù Kristi. Ó yá, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu ṣá. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Lórúkọ Jésù Kristi. Lágbára Jésù Kristi. Wá fọ̀rọ̀ mi ṣèyanu. Olúwa, fọ̀rọ̀ mi ṣèyanu. Sọ bẹ́ẹ̀, fọ̀rọ̀ mi ṣèyanu. Ó yá, fọ̀rọ̀ mi ṣèyanu. Sọ bẹ́ẹ̀, fọ̀rọ̀ mi ṣèyanu. Ó yá, fọ̀rọ̀ mi ṣèyanu. Fọ̀rọ̀ mi ṣèyanu. Ó yá, fọ̀rọ̀ mi ṣèyanu. Fọ̀rọ̀ mi ṣèyanu. Ah! Fọ̀rọ̀ mi ṣèyanu. Fọ̀rọ̀ mi ṣèyanu. Ó yá, fọ̀rọ̀ mi ṣèyanu. Fọ̀rọ̀ lórúkọ Jésù. Ah! Sọ bẹ́ẹ̀, fọ̀rọ̀ mi ṣèyanu. Mi gbọ́, fọ̀rọ̀ mi ṣèyanu. Lórí ọmọ, fọ̀rọ̀ mi ṣèyanu. Fọ̀rọ̀ lórí ayasẹ́, mi gbọ́, fọ̀rọ̀ mi ṣèyanu. Tó ń gbàdúrà, sọ bẹ́ẹ̀, fọ̀rọ̀ mi ṣèyanu. Ah! Fọ̀rọ̀ mi ṣèyanu. Nínú ọdún yìí, fọ̀rọ̀ mi ṣèyanu. Sọ bẹ́ẹ̀, fọ̀rọ̀ ó ti tó gẹ́, Olódùmarè, fọ̀rọ̀ mi ṣèyanu. Ó yá, ó yá, fọ̀rọ̀ mi gbọ́. Ah! Fọ̀rọ̀ mi ṣèyanu. Fọ̀rọ̀ mi ṣèyanu. Ní wéréwéré, fọ̀rọ̀ mi ṣèyanu. Kíákíá, fọ̀rọ̀ lórúkọ Jésù. Ah! Fọ̀rọ̀ mi ṣèyanu. Fọ̀rọ̀ mi ṣèyanu. Fọ̀rọ̀ mi ṣèyanu. Fọ̀rọ̀ mi ṣèyanu. Mi gbọ́, fọ̀rọ̀ láàárọ̀ yìí. Ó yá, wọ agbára kó wọnú ayé rẹ lọ. Àyà bàbá. Fọ̀rọ̀ ní gbogbo ọ̀nà. Fọ̀rọ̀ mi ṣèyanu. Fọ̀rọ̀ mi ṣèyanu. Láàrin ẹbí, fọ̀rọ̀ mi ṣèyanu. Láàrin ọ̀rẹ́, fọ̀rọ̀. Ara bàbá ó ṣe kelebo. Ó yá, gbàdúrà. Fọ̀rọ̀ mi ṣèyanu. Lórúkọ Jésù. Fọ̀rọ̀ mi ṣèyanu. Sọ bẹ́ẹ̀, fọ̀rọ̀ mi ṣèyanu. Sọ bẹ́ẹ̀, fọ̀rọ̀ mi ṣèyanu. Fọ̀rọ̀ lórúkọ Jésù. Ó yá, fọ̀rọ̀ mi ṣèyanu. Nínú ọdún yìí, fọ̀rọ̀. Àwọn tó fẹ́ yanu ò bá lánàá rẹ̀. Andalaba, màsígàbàbà, màwúrà kàpàyà, rèsíkébò, ó yá gàbàgàbàyà, ayàbàbà, ayi, sọ̀ndọ̀lì, a, rọ́pàkàtà, yàbàbà, ọ̀ṣìlẹ̀bọ̀. Ó yá, ó yá, fọ̀rọ̀ mi ṣèyanu. Ó yá, fọ̀rọ̀ mi ṣèyanu. Andalaba, màsúdẹ̀bọ̀ kọ̀pọ̀yẹ̀wò, fọ̀rọ̀ mi ṣèyanu. Bàbá, fọ̀rọ̀ mi ṣèyanu. Mi gbọ́, fọ̀rọ̀ mi ṣèyanu. Nínú ọdún yìí, fọ̀rọ̀ mi ṣèyanu. Láàrin ẹbí, fọ̀rọ̀ mi ṣèyanu. Láàrin ọ̀rẹ́, lórúkọ Jésù. Níndèrè ababababa ó ṣìgàbà. Màrọ́bẹ̀.
Màsíkébò lórúkọ Jésù. Ai, ọ̀rọ̀ mi ṣìyanu. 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 Olúwa fọ̀rọ̀ mi ṣìyanu. Orúkọ Jésù, ìyanu yóò ṣẹlẹ̀. Olúwa, ìyanu yóò ṣẹlẹ̀. Jẹ́ kí rí ayé mi tẹ̀ mí lọ́wọ́. Ẹnìkan, mo gbà ibi tó gbórí sí yẹn, kí Ọlọ́run kó mú ọ jáde kíákíá kúrò ńbẹ̀. Ọlọ́run kó mú ọ jáde kíákíá kúrò ńbẹ̀. Mo tún gbàdúrà fẹ́nìkan, gbogbo májẹ̀mú tó ti dá, májẹ̀mú tó dá, ibi tó dá májẹ̀mú sí, ibi tó dá májẹ̀mú sí tí ń da ayé ẹ lógún, lórúkọ Jésù, kí májẹ̀mú náà kó bàjẹ́. Ibi tó dá májẹ̀mú sí èyí tí ń da ayé rẹ lógún, ibi tó dá májẹ̀mú sí, ibi tó dá májẹ̀mú sí èyí tí ń da ayé rẹ lógún, lórúkọ Jésù, májẹ̀mú náà kó bàjẹ́. Májẹ̀mú náà kó bàjẹ́ lórí ayé ẹ. Lórí ayé ẹ kó bàjẹ́. Lórí ayé ẹ kó bàjẹ́. Lórí ayé ẹ kó bàjẹ́. Ohun yóò fi mí lẹ̀ o. Janet, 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 Janet. Ayaba ushatayabo. Májẹ̀mú kó bàjẹ́. Májẹ̀mú, májẹ̀mú má gbẹgbẹ́ pé májẹ̀mú kó bàjẹ́. Kó bàjẹ́ ní gbogbo ọ̀nà rẹ sẹ́. Kó bàjẹ́ nínú ayé rẹ sẹ́. Makaliaba makuriaba kusatayaba mọ́ríaba usekelebo kapaliala. Ó yá yá, ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Manyamba túraba kusatayabo. Agbára kó kàn ọ́. Agbára àṣeyọrí kó kàn ọ́. Agbára ìbùkún kó kàn ayé rẹ. Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Ọwọ́ àṣeyọrí kó kàn ayé rẹ sẹ́. Ó yá, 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 ó yá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yẹn kan gbàdúrà àdúà rẹ bí mo ṣe gbọ́. Olúwa, ẹ jẹ́ kí n ga láyé, ẹ mú mi ga. Mo ṣe gbọ́ ohùn yẹn, kó gbàdúrà yẹn dáadáa. Olúwa, ẹ mú mi ga. Mo fẹ́ kí nọ́mbà tó wà lórí Facebook yẹn kó change. Make sure you share it. Nọ́mbà táwọn wò yẹn, mo fẹ́ kó change by sharing it. Hallelujah. Nọ́mbà tó wà lórí Facebook yẹn, mo fẹ́ kó change, kó change. Olúwa, ẹ mú mi ga. Ó yẹ ẹ mú mi ga láyé, ẹ mú mi ga láwùjọ àwọn èèyàn, ẹ mú mi ga. Ẹ porúkọ Jésù dáadáa. Ó yẹ ẹ mú mi ga. Ó yẹ ẹ mú mi ga láàrin àwọn ọmọ ìyá mi, ẹ mú mi ga. Lórílẹ̀‐èdè, ẹ mú mi ga. Porúkọ Jésù dáadáa. Ó yẹ ẹ mú mi ga ní ọdún yìí, ẹ mú mi ga, ẹ jẹ́ n ga. Ó yá, ó yá, ó yá. Gbogbo agbára tí ń tẹ orí rẹ rì, kágbára náà bàjẹ́. Ẹ porúkọ Jésù sẹ́. Ó yẹ ẹ mú mi ga. Gbogbo ọlọ́wọ́ yọjú orí o. Ó yẹ ẹ mú mi ga. Aya bàbà bàbá ó ṣàtàyàbò ríkàtàkàtàkàtà ó kù kan sí. Ó yẹ ẹ check nọ́mbà yẹn change. Màrí bagabagabagabagabagaba màróbè kò sékè rabagaba làdírabàkàtà yabagaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà lórúkọ Jésù, kọ́lọ́run kó mú ọ ga, kó mú ọ ju ọ̀tá rẹ lọ, kó mú ọ ju àìní lọ. Ó yá, gbàdúrà dára mi tó wá. Ó yẹ ẹ mú mi ga. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi ga láwùjọ àwọn èèyàn láyé, ẹ jẹ́ ń ga. Lórílẹ̀‐èdè, ẹ jẹ́ ń ga. Lórílẹ̀‐èdè, ẹ jẹ́ ń ga. Sọ bẹ́ẹ̀. Lórílẹ̀‐èdè, ẹ jẹ́ ń ga. Orúkọ Jésù, ayé rẹ ò gbúdọ̀ rà mọ́lẹ̀. Iṣẹ́ rẹ ò gbúdọ̀ rà mọ́lẹ̀. Ò gbúdọ̀ ṣiṣẹ́ fóníṣẹ́. Ó yá, ó yá, ó yá, kọ́lọ́run kó mú ọ ga. Màyádàbà ó ṣàkátàyàbò. Ó yẹ mú mi ga láwùjọ àwọn èèyàn láyé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi ga. Let God lift your head up. Let God lift your head up. Let God lift your head up. Ó yẹ mú mi ga sẹ́. Mo fẹ́ ga, mo fẹ́ ju ayé lọ. Mo fẹ́ ju àìní lọ. Mo fẹ́ ju òṣì lọ. Mo fẹ́ ju ẹ̀gàn lọ. Mo fẹ́ ju àmúbọ́ lọ. Ó yá, ó yá, gbàdúrà. Mo fẹ́ ju àìní lọ. Ọba Ọlọ́run ò bá gbàdúrà láàárọ̀ yìí, kọ́lọ́run ọ̀run kó mú ọ ga. Orúkọ Jésù, Olúwa, mú mi ga, mú ayé mi ga. Orúkọ Jésù, mú iṣẹ́ mi ga. Mi gbúdọ̀ ráwọn rere mọ́. O gbúdọ̀ ráwọn mọ́. O gbúdọ̀ ráwọn mọ́. O gbúdọ̀ ráwọn rere mọ́. Oore ò gbúdọ̀ sá fún ọ mọ́. Ó yá, ó yá, ó yá, porúkọ Jésù láàárọ̀ yìí. Ẹ mú mi ga. Ẹ mú iṣẹ́ mi ga. Ẹ mú ilé mi ga.
Ẹ mú ayé àwọn ọmọ mi ga. Ẹ mú ọ̀nà mi ga. Ẹ mú ìrìn àjò mi ga. Orúkọ ó dá kó ga. Ó yá kó ga. Ó dá kó débi tọ́lọ́run pèsè fún ọ. Ó di kó débẹ̀, ó dá kó débẹ̀ tọ́lọ́run ṣètò fún ayé rẹ. Ó yá, ó yá, ó yá. Ó gbúdọ̀ fara sínú kù. Ó yá, ó yá, ó yá. Ilé ò gbúdọ̀ gbọ́ lérí nìkan. Ó dá kí ìlérí kó ṣẹ lórí ayé rẹ. Ó dá kó wọnú ìrírí rẹ lọ. Ní orúkọ Jésù. Ó dá kó jádùn Ọlọ́run. Ó yá, ó yá, porúkọ Jésù. Ó yá, ẹ mú mi ga. Ẹ gbàdúrà. Ẹ yẹ ẹ mú mi ga ní ọdún yìí. Porúkọ Jésù dáadáa. Ẹ mú mi ga ní orúkọ Jésù láwùjọ àwọn ọ̀rẹ́. Ẹ mú mi ga lórílẹ̀‐èdè yìí. Ó yá, ẹ mú mi ga. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, èèyàn kan mo gbàdúrà fún àṣetì kó kù lọ́rọ̀ rẹ. Ṣàmì dáadáa. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa, ṣàmì dáadáa tó wà yẹn. Ṣàmì yẹn kó rinlẹ̀ dáadáa. Mo gbàdúrà àṣetì kó kù lọ́rọ̀ rẹ. Ẹnìkan mo gbàdúrà fún ẹ láàárọ̀ yìí. Bólúwa ti ń bẹ bí ẹ̀mí ti rẹ̀ wá. Àṣetì kó kù lọ́rọ̀ rẹ. Àṣetì kó kù nínú ayé ẹ. Ẹnìkan mo gbàdúrà fún ọ lórúkọ Jésù láàárọ̀ yìí. Àṣetì kó kù lọ́rọ̀ ẹ. Kí èèyàn máa ṣe ohun rere tì. Agbára ẹ tì kó bàjẹ́. Májẹ̀mú ẹ tì lórí ayé ẹ kó bàjẹ́. Kí èèyàn máa tì kó mọ́ tì. Lórúkọ Jésù kó bàjẹ́ lórí ayé rẹ. Agbára ẹ tì kó bàjẹ́. Mo tún wá gbàdúrà fún ẹ. Agbára tó mú téèyàn, agbára tí èèyàn fi ń kó rere jọ. Ẹ porúkọ Jésù, gbogbo èèyàn wọlé. Gbogbo èèyàn gbàdúrà. Agbára tí èèyàn fi ń kó rere jọ wọnú ayé mi lọ. Agbára tí èèyàn fi ń kó rere jọ wọnú ayé mi lọ láàárọ̀ yìí. Agbára tí èèyàn fi ń kó rere jọ, ọ̀pọ̀lọpọ̀ yóò máa kójọ, ọ̀tá yóò máa túká ni. Kò yí bó ṣe lè kó, kò ayé ò ní jẹ́ kó dúró ni. Lẹ́yìn ẹ̀, àwọn míì á bẹ̀ lẹ́yìn ẹ̀, wọ́n á tún jù lọ, òun ló máa ṣáájú o. Wọ́n á tún jù lọ. Agbára tí èèyàn fi ń kó rere jọ, ẹ̀mọ́ ẹjọ́ bàlẹ́ ayé mi, ẹ fún mi ṣe. Agbára tí èèyàn fi ń kó rere jọ, ẹjọ́ bàlẹ́ ọ̀nà mi, ẹ fún mi ṣe. Ayaba káyaba sọ́nìlẹ̀ àbò kò pàlẹ́àbà. Mayaba kátayabo. Mariaba usha telebo. Manimbredo kò palizigaba. Mayaba kiraba usha tayabo. Agbára tí èèyàn fi ń kó rere jọ, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo gbàdúrà fárábìnrin yìí. Orúkọ yín bẹ̀ láti má yẹn, ẹ parí ẹ̀. Arábìnrin torúkọ tẹrúkọ yín bẹ̀ láti má. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi. Mo lọ pé má mọ́ má má lórúkọ Jésù. Kọ́lọ́run kó gbàdúrà fún yín. Kọ́lọ́run kó gbàdúrà fárábìnrin yẹn. Kọ́lọ́run kó gbàdúrà fárábìnrin yẹn. Ọ̀pá tí èèyàn táyé fi ń yọ ayé ẹni lẹ́nu kó lórúkọ Jésù, kọ́lọ́run kó fi iná sí. Ọ̀pá táyé fi ń yọ ayé ẹni lẹ́nu lórúkọ Jésù, kọ́lọ́run kó fi iná sí. Ohun rere tí ń bẹ níwájú yín lórúkọ Jésù kó ṣeé ṣe. Ohun rere tí ń bẹ níwájú yín kó ṣeé ṣe. Ohun tẹ́ máa ń gbàládùá fún kó hàn wá kankan, ọ̀nà ò mà ní dàrú. Ọ̀nà ò mà ní dàrú. Ọ̀rẹ́ abaniláyọ̀ jẹ́ kọ́lọ́run kó lè jìnnà. Ọ̀rẹ́ abaniláyọ̀ jẹ́ kọ́lọ́run kó lè jìnnà. Ọ̀rẹ́ abaniláyọ̀ jẹ́ kọ́lọ́run kó lè jìnnà. Ìyanu kó ṣẹlẹ̀. Olúwa kó fàyè yín dára rere. Olúwa kó fàyè gbogbo àwọn èèyàn dára rere. Olúwa fàyè àwọn èèyàn dára rere. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń bẹ nínú àdúrà yìí, kọ́lọ́run kó fi ayé yín dára rere. Gbogbo agbára tí ń béèrè fún ìtìjú, gbogbo èèyàn kà tí ń béèrè fún ìtìjú ayé rẹ lórúkọ Jésù, agbára náà kó ṣègbé. Ẹnikẹ́ni tó bá ń béèrè fún ìtìjú ẹ, pé ìtìjú ẹ ló ń béèrè fún, pé ẹ filẹ̀ kójú ṣáà tì ní. Ohun tó ń fẹ́ ni pé òun ò fẹ́ nǹkan kan o, ẹ jẹ́ kójú tì í. Gbogbo èèyàn tí ń béèrè fún ìtìjú, pé ohun tó ń fẹ́ ni pé kójú tì ẹ ṣá. Torí pé o tọ̀ Ọlọ́run wá láàárọ̀ yìí, Ojú ò ní tì ọ́. Oníṣẹ́ ibi ò ní jẹ́ fún ọ. Iṣẹ́ òkùnkùn ò ní dáhùn lórí ayé ẹ. Ẹ ṣàmì dáadáa. Iṣẹ́ ọ̀tá ò ní dáhùn lórí ọ̀nà yín. Ẹnìkan sọ pé, ẹnìkan sọ̀rọ̀ níjọ́ kan, mo wá ń gbọ́. Ó ní kò sógun tó ń lé àwọn Áfíríkà. Èmi mọ̀ pé nǹkan kan ń lé àwọn èèyàn ń bẹ̀. Kò tẹ̀ ṣe Áfíríkà kan ní nǹkan lé everybody láyé, àtẹ̀yìnbó àti gbogbo ẹ̀. Kò sẹ́ni tí nǹkan ò lé, torí Sátánì ọ̀tá ohun rere ni. Òní ṣe pé ẹgbẹ́ gbogbo àmọ́ Ọlọ́run wọ̀ láti dojú kọ èṣù. Ó ní ẹgbọ́n jùlọ, ẹgbọ́n jùlọ. Èṣù kò kí ń, Sátánì kò kí ń wá síwájú ẹ̀ pé èmi Sátánì o. Á ba lábẹ́ nǹkan kan ni tó máa pààyàn, á pa náà, ẹni tó fi bọ́ pa àtẹ̀ntàjẹ́jẹ méjèèjì náà ni, gbogbo ẹ̀kú náà ni. Ẹni tó ń jí lówó, ẹni tó fi credit card bá yẹ̀ ẹ̀jẹ̀, gbogbo ó ṣàṣìṣe ẹ̀ lọ ni. Ẹni tó ń sọ pé 50% off, 50% off, 50% off ní ṣọ́ọ̀bù káàkiri, kó tó mọ̀ ó di ṣọ́ọ̀bù, gbogbo owó tán, gbèsè ti dé. Wọ́n ti fi 50% off kó lómi ọbẹ̀. So kí wàá ní ìyàtọ̀? Wọ́n á di pé kò ní nǹkan kan mọ́. 50% off náà kò ń ṣe nǹkan, kò wà physical, physically kò wà spiritual, it's something excited. Inú adùn, wọ́n ń ṣe sales lẹ́nìí, wọ́n ń sales ẹ̀, gbogbo rẹ̀ ó ń sales ẹ̀ lọ, wọ́n sì ń jì sínú kòtò. Sátánì níbi Sátánì ọ̀nà tó bá ń gbà ọjà ológun lónìí, lórúkọ Jésù, kó wọlẹ̀. Kápá oríṣàìdá. Bí Sátánì bá ti ń jà ológun, ọ̀nà tó bá ti ń gbà já ayé rẹ lógun, ọ̀nà tí Sátánì bá ti ń gbà jẹ́nikẹ́ni lógun láàárọ̀ yìí, lórúkọ Jésù, ọ̀nà náà kó wọlẹ̀. Ọlọ́run tó ń dìde fún ìrànlọ́wọ́ ayé ẹni, lórúkọ Jésù, kó dìde. Ọlọ́run tí ń gbèjà ayé ẹni jà, kó gbèjà ayé rẹ. Mandala babo kapari zada gida ata frada kapalia. Ọba tí ń gbèjà ayé ẹni, lórúkọ Jésù, kó gbèjà ayé rẹ. Oya, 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 ayi makai fataya líadà. Ẹnìkan gbàdúrà, ẹnitẹ́jọ́ ń dùn nǹkan, ohun tó ti gbà lọ́wọ́ rẹ, kọ́lọ́run kó da ẹnìkan ó wà náà dùn ẹjọ́ ìwà tẹnìkan jọ ń dùn nǹkan ni o. Nǹkan ẹyọ kan ẹ wá jọ ń dù, èèyàn méjì lẹ́ ń dù. Ohun tẹ́ni yẹn ti gbà lọ́wọ́ torí nǹkan tẹ́ ń dù yẹn, torí pé ẹ̀ ń dù nǹkan yẹn, ohun tí èèyàn kan ti gbà lọ́wọ́ ẹ, lórúkọ Jésù, kó dá padà fún ẹ. Wá èèyàn agbá tó ní òní rí ọlá. Arábìnrin iṣẹ́ alá lórúkọ yìí. Agbá tó ní òní rí ọlá lò láyé, lórúkọ Jésù, agbá náà kó bàjẹ́. Ohun tẹ́ ẹjọ́ ń dù, kọ́lọ́run kó dá padà fún ọ. Ohun tó ti gbà sọ, ohun tẹ́ ẹjọ́ ń tán, kọ́lọ́run kó dá padà. Ìyanu kó ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ mo rí ìyanu tèmi náà ọdún yìí, má jẹ́ tèmi sáfẹ́rẹ́, má jẹ́ tèmi gbé. Ẹ porúkọ Jésù. Ìyà ò gbúdọ̀ jẹ mí, òṣì ò gbúdọ̀ ta mí, ẹ̀gàn ò gbúdọ̀ mọ́lé mi. Ẹ porúkọ Jésù. Fi mí lọ́kàn balẹ̀, Olúwa, fi mí lọ́kàn balẹ̀. Mi jagun mọ́. Olúwa, fi mí lọ́kàn balẹ̀. Porúkọ Jésù, kọ́lọ́run kó fi ọ́ lọ́kàn balẹ̀. Olúwa, mi jagun mọ́, fún mi ní ìsinmi ọkàn. Orúkọ Jésù, fi mí lọ́kàn balẹ̀, bàbá. Ọkàn mi jó balẹ̀. Ẹ dé fún ìrànlọ́wọ́ ayé mi o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dé fún ìrànlọ́wọ́ ayé mi o. Ọba Ọlọ́run, gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dé fún ìrànlọ́wọ́ ayé mi o. Nínú oṣù, ẹ dé fún ìrànlọ́wọ́ ayé mi o. Orúkọ Jésù, ń ṣòro ọ̀fẹ́ nìsín. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi o. Ẹnikẹ́ni tó bá gbẹ́ kòtò fún ẹ lẹ́nu iṣẹ́, lórúkọ Jésù, ò ní kọ́ síbẹ̀. Ẹnikẹ́ni tó bá gbẹ́ kòtò fún ẹ lẹ́nu iṣẹ́, lórúkọ Jésù, ò ní kó bẹ̀. Ẹnikẹ́ni tó bá lóun gbẹ́ kòtò fún ẹ lẹ́nu iṣẹ́, lórúkọ Jésù, ò ní kó bẹ̀. Ò ní lu páńpẹ́ ọ̀tá, ò ní ṣubú bẹ̀. Páńpẹ́ ẹni bí ò ní bọ́ bẹ̀. Páńpẹ́ ẹni bí ò ní bọ́ bẹ̀. Wọ́n ní páńpẹ́ ẹni ò ní bọ́ ń bẹ̀. Lọ́wọ́ ẹni tó jù ẹ lọ táyé ẹ wà, lórúkọ Jésù, kọ́lọ́run kó gbọ́ ọ. Lọ́wọ́ ẹni tó jù ọ́ táyé rẹ wà, kọ́lọ́run kó gbọ́ ọ. Ilẹ̀kùn tá a tì kó ṣí sílẹ̀. Ilẹ̀kùn tí ọ̀tá tì kó ṣí. Ilẹ̀kùn tí ọ̀tá tì kó ṣí. Ìrànlọ́wọ́ ayé rẹ kó dé. Ilẹ̀kùn tí ọ̀tá tì kó ṣí.
Lọ́wọ́ ọmọ rẹ kó dé. Lẹ̀kùn tá ìtàkàyà yàrá bó sàkàbàyà. Lẹ̀kùn tá a ti lórúkọ Jésù kó ṣí. Ìrànlọ́wọ́ rẹ kó dé. Ai tai power side. Ohun tá a jù sórí àjà ilé, kọ́lọ́run kó lọ mú jáde ńbẹ̀ fún ọ. Ohun tá a jù sórí pan, ohun tó ń jù sórí pan fún ọ, ohun tó ń jù sórí pan, kọ́lọ́run kó lọ mú jáde fún ọ. Ní ìdá bàbàbàbàbàbà bó sẹ́kìpàrà power side. Ẹ̀mọ́ ẹ kọjá lọ síbẹ̀ lọ mú jáde wá. Ohun tá a jù sọnù lórí ayé rẹ sí kàlí àbákútakálí àrùsíkòràpáyà. Ẹ̀mọ́ kó wá jáde, kó wá ara ayọ̀ rẹ fún ọ, kó wá rí àṣeyọrí rẹ fún ọ. Ọwọ́ ìbùkún kó pàdé ayé rẹ, ọwọ́ ògo kó pàdé ayé rẹ. Gbogbo yẹn gbàdúrà, ọwọ́ ìbùkún pàdé ayé mi lónìí, ọwọ́ ògo pàdé ayé mi. Orúkọ Jésù dáadáa, ọwọ́ ìbùkún pàdé ayé mi. Mo gbàdúrà, ọwọ́ ògo kó pàdé ayé rẹ láàárọ̀ yìí ni lórúkọ Jésù. Ọwọ́ ìbùkún kó pàdé ayé rẹ, ọwọ́ ògo kó pàdé ayé rẹ. Màlíàdà bàbá kàtàyàbà màsórí bá kàtàyàbò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Olúwa, má kọ̀ mí sílẹ̀ o, má jẹ́ ń sọnù mọ́ ọ lọ́wọ́. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀, má jẹ́ káyé ṣe mí o. Ayé ló ṣe sámi sí alágbára. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ o, má jẹ́ káyé ṣe mí o. Ayé ló ṣe sáǹtì alágbára. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ o, má jẹ́ káyé ṣe mí o. Ayé ló ṣe sámi sí alágbára o. Ẹnìkan, àṣẹ Ọlọ́run láàárọ̀ yìí yóò sì mọ níbi tí ò lérò ìrànlọ́wọ́. Ẹnìkan ṣàmì ẹ̀ dáadáa tó bá lè ṣe ṣàmì ẹ̀ dáadáa, ṣàmì kọ ṣàmì ẹ̀ dáadáa. Níbi tí ò lérò ìrànlọ́wọ́, níbi tí ò rò pé ìrànlọ́wọ́ á dìde, àṣẹ Ọlọ́run ni, wàá rí pé ìyanu yẹn á dẹ̀ ṣẹlẹ̀. Níbi tí a lérò ìrànlọ́wọ́, gbogbo ayé kébì náà fi ara mi kún, kébì náà lè rí tèmi náà gbà mẹ́. Ibi tí gbogbo wa ò lérò ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ kó dìde. Ìwọ Ọlọ́run tó fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn níbi tí wọ́n lérò ìrànlọ́wọ́, ìwọ̀n ìrànlọ́wọ́ yẹn kó dìde. Lọ́wọ́ ẹni tó ò tiẹ̀ lérò bó lè ṣe, ó yá kó wá tọ̀ wá kó ṣe fún ọ. Níbi tí ò lérò ìrànlọ́wọ́, lórúkọ Jésù, ìrànlọ́wọ́ kó dìde fún ọ. Lẹ́ni tí ẹ ò tiẹ̀ lérò pé ó yá kó wọ wá kó ṣàánú fún ọ, ayé rẹ kó rí ìrànlọ́wọ́ gbà. Ayé rẹ kó rí ìrànlọ́wọ́ gbà. Ayé ọmọ rẹ kó rí ìrànlọ́wọ́ gbà. Lórí iṣẹ́ kó rí ìrànlọ́wọ́ gbà. Lórí ọ̀nà rẹ kó rí ìrànlọ́wọ́ gbà. Ó ti ṣeé ṣe fún ọ, yóò dáa fún ọ, torí pé o ti bá Ọlọ́run sọ̀rọ̀ ayé rẹ lórúkọ Jésù kó o ṣe rere. Torí pé o ti fi ọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run láàárọ̀ yìí lórúkọ Jésù, mo ní kó dáa fún ọ. Torí pé o ti gbójú rẹ sókè sórí òkè wọn ni níbi tí ìrànlọ́wọ́ ti ń ṣàn, ó yá kó rí tiẹ̀ gbà. Lórúkọ ọkàn rẹ kó balẹ̀, kí àánú kó dájú fún ọ, ojú ò ní tì ọ́. Gbogbo àwọn ẹni tó bá dúró, tó kóra wọn jọ, tó jókòó sórí ẹ, tó jókòó báyìí, tó ń jókòó sílẹ̀ lẹ̀, tó ń dúró pé kí ojú tì ọ́, lórúkọ àwọn tó ní ojú tì ọ́ ní kójú kó tì. Gbogbo àwọn tó jókòó sílẹ̀ lẹ̀, tó ń jókòó sílẹ̀ lẹ̀, tó ní kójú tì ọ́, àwọn ní kójú tì, wọ́n ní rí ẹ̀gàn rẹ, wọ́n ní rí ìtìjú rẹ, ó di èèwọ̀ lórúkọ Jésù. Ọlọ́run ò ní fún wọn ṣe. Agbára àjíǹde gbé ọ dìde o.
Látọ̀lọ́ ó dé ní ọ̀tọ̀. Ó láṣeyọrí. Orun rẹ̀ mú. Orun rẹ̀ gbà. Orun rẹ̀ dùnmú. Ó ti dáa fún ọ. Ọwọ́ Ọlọ́run kàn ọ́. Ọwọ́ agbára jíǹde kàn ọ́. Ọwọ́ ògo bọ́ ọ pàdé. Ọwọ́ ẹwà wáyé rẹ rí. Látọ̀nà lórúkọ Jésù, ẹkún rẹ dẹ̀rín. Ajínigbé ò ní jírí rẹ gbé. Agbárí sọnù ò ní gbárí rẹ sọnù. Ògo rẹ tàn bí òrùn. Àyà bàbà ó sàkárìàbà. Mànyínì bá kàtá yẹbò ṣìgádà bá kàtàyàbà. Ọwọ́ ìrànlọ́wọ́ kan ayé rẹ sẹ́. Bó ṣe ń jáde láàárọ̀ kó jáde sọ́wọ́ ire. Olórí ayé rẹ kó wọ́ rí. Lórúkọ Jésù, ká kanlẹ̀kùn ayé rẹ fún rere. Ọwọ́ rẹ kó bà á. Mànánà bàtólì àbàbù ṣàtàyàbà. Iṣẹ́kíṣẹ́ bá fẹ́ fi ẹyin ṣe. Iṣẹ́kíṣẹ́ tá fẹ́ fi ẹyin ṣe lórí ayé ẹ, ẹyin tó máa ń jẹ yẹn. Iṣẹ́kíṣẹ́ tá bá fi ṣe kó bàjẹ́. Ìwọ ti di àpáta. Ó ti di kò ṣeé fọ́lulẹ̀. Ó di àpáta ìdìgbòlù. Ó di kò ṣeé kọlù, kò ṣeé mú. Lórúkọ Jésù. Mo ní kó ti di àpáta ìdìgbòlù. Mo ní orúkọ Jésù, torí pé Jésù ń gbénú rẹ. Iṣẹ́kíṣẹ́ tá fẹ́ ṣe lórí ayé rẹ kó bàjẹ́. Iṣẹ́kíṣẹ́ tí ọ̀tá fẹ́ ṣe nínú ọ̀nà rẹ kó bàjẹ́. Iṣẹ́ ibi ò ní jẹ́ fún ọ. Lórúkọ Jésù, agbára jíǹde bọ́ ọ rìn. Orí ìyanu, òrọ́pẹ́dú, ọwọ́ rẹ kan rí ayé rẹ o. Inú rẹ dùn, ọkàn rẹ balẹ̀. Lọ ṣe rere. Láti lọ lórúkọ Jésù, lọ ṣe rere. Kó rí tiẹ̀ gbà, kó rí tiẹ̀ mú. Ṣọ́ọ̀bù yẹn lórúkọ Jésù kó gbàgbára, òkúta kó jáde níbẹ̀. Ó yá, ṣọ́ọ̀bù yẹn kó gbàgbára, òkúta kó jáde níbẹ̀. Ṣọ́ọ̀bù yẹn kó gbàgbára, òkúta kó jáde níbẹ̀. Business yẹn kó gbàgbára, òkúta kó jáde níbẹ̀. Gbogbo ẹ̀mí kẹ́mi kó fi sílẹ̀, kó kúrò. Ai àtàlẹ́bà ṣàtàlẹ́bò. Kó rí ìyanu. Ojúmọ́ rẹ mọ́ bá o, orí tiẹ̀ ṣe. Ojúmọ́ rẹ mọ́ bá o, orí tiẹ̀ mú. Ojúmọ́ rẹ bá bá ọ, ó yá, kọjá lọ wọnú rẹ lọ. Ní orúkọ Jésù. Rápàtáyàbà, ó yá, wọnú ilé, wọnú oko ìmúṣẹ lọ. Ní orúkọ Jésù, ó yá, wọnú ìmúṣẹ lọ. Láti lọ wọnú ìmúṣẹ lọ. Ọ̀rọ̀ ẹ dayọ̀, ọkàn rẹ balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Áńgẹ́lì tí ń péré kó pín kò ọ́. Áńgẹ́lì tí ń péré kó mú tiẹ̀ wá fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. O ò ní ṣiṣẹ́ ṣe. Akóbá lẹ́nu iṣẹ́ ò ní kó bọ́. O ò ní ṣiṣẹ́ ṣe. Akóbá ẹni lẹ́nu iṣẹ́ ò ní kó bọ́. Mo tún gbàdúrà lẹ́ẹ̀kan sí. O ò ní ṣiṣẹ́ ṣe. Akóbá ẹni lẹ́nu iṣẹ́ ò ní kó bọ́. Adọ̀nà ẹrú ò ní dọ̀nà rẹ rú. Ìyanu rẹ bẹ̀rẹ̀. Mo gbàdúrà fún gbogbo ọmọ, kọ́lọ́run kó gbàdúrà fáwọn ọmọ. Kékeré ní àgbà ní. Lórúkọ Jésù, àpá Ọlọ́run màkàfà táyà roko palẹ̀ ó ní, "I bear the mark of the Lord that no one should touch me." Lórúkọ Jésù, àwọn ọmọ yẹn, lórúkọ Jésù, àpá ìyanu kó wà lára wọn. Kí ọ̀tá àtẹnibi kó rí wọn sá, kí ikú kó rí wọn sá. Lórúkọ jẹ́, ọmọ rẹ ò ní sọnù. Ọmọ rẹ ò ní sọnù. Ọmọ rẹ ò ní sọnù. O ti mọ̀ bẹ̀rẹ̀ wọn, ò ní mọ̀ pé wọn. Lórúkọ Jésù, wọn náà dàgbà, ó gbó, ó lu ayé rẹ nú àlàáfíà. Ojú ò ní tì ọ́ o. Ó ti ṣeé ṣe fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Torí pé o ti bá Ọlọ́run sọ̀rọ̀, kó o rí ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Yẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní about let me see, what time is it now? It's after 3. In about 3 hours time, let me use that word. In about 3 hours time, you are coming back again. About 3 hours time, you are coming back to pray in English section by God's grace. Kò sí yàtọ̀ ń bẹ ní English àti Yorùbá. Mi ò rí yàtọ̀ ń bẹ o. Hallelujah. So we are coming back by 3. If you are available, just be there by God's grace. And also tomorrow, ọ̀la ní Friday, ọ̀la ní Saturday, ní aago 2. No, láago 2 ẹ̀yin tẹ́ wà London. Ṣé 2 yín ni? I think it's going to be 1 o'clock London today. Our teaching time ọ̀dọ̀ wa London 1. So, but here my time 9. I think in Nigeria is 2. Tí Nigeria sì jẹ́ 2 o'clock ní Saturday. Saturday yẹn, mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ mọ́ fàájì la lọ fi ń ṣe jù. Ó dáa, kò sí nǹkan tó bá kí èèyàn ṣe fàájì bọ̀, kó má di tọ́lọ́run lọ́wọ́ ni. Kí wọ́n bá yàn ṣe nǹkan, there's nothing bad in that, but kò gbúdọ̀ pọ̀ jù ní.
Ẹ̀rẹ́ wáyé fàdúrà. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. And ẹ̀yin tẹ́ wà London, by God's grace, I want you to get ready. The address is there, Burton. That's where we are doing the for 3 days program. Ẹ̀yin tẹ́ wà London yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ẹ lọ gbà yín lẹ́ o. Ohun tó bá mú mi dìde ń bì wá sí ọ̀dọ̀ yín, ẹ má sọ pé kinní kan ní ire ní o, ayọ̀ ní o, gbogbo ayọ̀ náà ló ń tó dé bá wa o. Ire àtayọ̀ dé bá yín. Hallelujah. So Saturday on the 30 31st by 6 p.m. April 1st, which is very good one. If April for the first day in the week, in the month. On I think that's on Monday, Sunday evening, 5 p.m. to 7 p.m. Sunday evening, and also on Monday, 12 to 3. Yeah, 12 to 3. Your Monday, yeah. So you want to work and book in that 3 days, let's get ready at Burton Community Center, East Minor Way, E65NG. I'm going to post the flyer today. I will post the flyer today. So get ready. And also, I'm also saying that I want to have a night vigil with you before I leave. And mo fẹ́ gbàdúrà ìṣòro ọjọ́ kan pẹ̀lú wa. Ẹ̀yin tẹ́ wà London yẹn ni. And the only thing, the issue that I'm having now is the place to do it. The place. Ibi wọn gba ìṣòro síbẹ̀. So if you know anything, like, just let me know. Call me, or you call the number that I gave you, and you discuss with the coordinator there in London. In London, I think that number is, or you can call me, or you call the person there in London. So what number you call? 240-593-2570, and also the number you can call the coordinator, 07818232200. You can also call that number or you call me to discuss the place for the night, just one day, one night day, just to come together and lift our voice at midnight. And I know that the Lord Jehovah God will bless you, will increase. So just get ready. And Ọlọ́run ìyanu ṣẹ lórí ayé wa. Hallelujah. Mo gbàdúrà fún gbogbo àwọn tá a ṣe àpéyà láàárọ̀ yìí. Wọ́n tó pọ̀ ọmọ nìkejì wọnú àdúrà yìí. Ká pínrẹ kú ọ. Káyé kó rí ọ fún oríire láyé. Ojú ò ní tì ọ́. In Jesus' name we pray. Amen. Gbogbo àwọn tó ń wọ́ ọmọ, kọ́lọ́run kó ṣí inú wọn. Gbogbo àwọn tó ń wá iṣẹ́ rí iṣẹ́ rere. Gbogbo àwọn tó ń wọ́ ọmọ, kọ́lọ́run kó ṣí inú wọn. Gbogbo àwọn tó ń wá iṣẹ́ kan rí iṣẹ́. Gbogbo àwọn tó ń wá ìgbé ìgbélùú, kọ́lọ́run kó fi fún yín. Ojú ò ní tì yín. Ayọ̀ yín kó pọ̀ sí. Kí ọkàn yín kó balẹ̀. Ọlọ́run kó yọmi yẹn sí mọ́. Kó mú ìwòsàn wá, kó sì mú ìtúsílẹ̀ wá. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mọ́ kó máa bá wa gbé. Àdúrà rẹ ti gbà. Kó rí ìyanu. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. You are blessed.
Ọjọ́ mo yọ̀ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni màá dúpẹ́ ó